Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kí gbogbo wa, akọkùnrin, akóbìnrin, àwọn òbí wa, rọ́bì hamuhumọ́ kàmá rọ́bà ya ní swagir, gbogbo àwọn àwa mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn yòówù, a kí wa pé happy Friday. Princess Adéọlá, welcome ma. A kí wa pé Juma Mubarak. Ọlọ́run ní ṣe léyìí ní àṣemọ̀ fún wa. Bẹ́ẹ̀ ìkan ní ẹ̀dá òṣè tí ò ní kí mi mọ́. Àbí Ọlọ́run dákun jẹ́ ká kí ọ̀pọ̀lọpọ̀ Jímọ̀ ní ayé. Ọlá bíbí ànábì. Ó tó jẹ́ mẹ́ta bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀. Tá bá ti rí ni Juma Mubarak mami, tá bá ti rí ni kó àti bá ti rí ni kó ṣe díẹ̀ ẹ̀kọ́ àti náà là ń kíra ẹni. Ó ṣe bí òwe lọ́dọ̀ yìí Yorùbá. A kí gbogbo wa pé a kú àtijọ́. Ṣàlàáfíà la wà, gbogbo ilé ńkọ́? Náà topic tí èní a ní pẹ́ mọ́, nǹkan tí ò ní mú wa pẹ́ pọ̀. Ẹ bá ṣe program yẹn jọ, bá ṣe ń join nìyẹn. A dẹ̀ máa ń sọ fẹ́yìn ìyá wa, fẹ́yìn bàbá pé ẹ lọ subscribe sí Kasmon Media ní Facebook, kẹ́dẹ̀ hànà aláàmù yẹn. Kò ná wa ní anything, kò já wa ní data. Nǹkan tó ná wa òun náà ní ìfẹ́. That's it. Ká subscribe sí orí YouTube channels wa, so a láǹfààní àti máa carry wa along ní orí YouTube náà, pàápàá àwọn tá a nífẹ̀ẹ́ sí YouTube tí a kì í ṣe fan Facebook. Ṣe é pé àwọn kan wà Facebook fan ni wọ́n, àwọn kan wà YouTube fan ni wọ́n. So ohun tí à ń tọ́ láti sọ nìyẹn. Ẹ bá rí topic tí a sọ dáa lébẹ̀, àwọn yìí wá pé having Yorùbá nation is not a day job. Bẹ́ẹ̀ni, ṣé rí nǹkan tí mo fẹ́ jẹ́ kí ẹ̀yin ẹ̀yà wa mọ̀? Kenny Bright, welcome brother mi. Mo fẹ́ kẹ́yìn ẹ̀yà wa mọ̀ pé Yorùbá nation kò ń ṣe pé a fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọdé. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé a fẹ́ gba àkàrà lọ́wọ́ ọmọdé tá a sọ pé jẹ́ ká fi dòǹdó rọ́pò ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa bẹ́ẹ̀ ló mú àwọn èèyàn wa kan láti wà depressed. Láà Yorùbá nation, ó sú mi, ó sú mi. Síbà James ọkọ̀, ó sú mi. Báwọn èèyàn ṣe ń ṣe, báwọn media ṣe ń ṣe kò táwọn lọ́rùn, báwọn ìlànà ọmọ Oòduà ṣe ń ṣe kò táwọn lọ́rùn, báwọn àwọn tó ní gbogbo group kọ̀ọ̀kan ṣábọ́ ṣe ń ṣe kò táwọn ní ọrùn. Bẹ́ẹ̀ ní máa rí bẹ́ẹ̀. Ẹ pọn àgbo ni. Ṣé rí nǹkan ńlá láyé, bóyá nǹkan tó fẹ́ di nǹkan ńlá tàbí nǹkan tó ti di nǹkan ńlá already, Prince Banjoko Ọlájímọ̀ ní sà, tàbí nǹkan tó ti di nǹkan ńlá, kò rọrùn, kò ń ṣe nǹkan kékeré. Nàìjíríà nǹkan ńlá ni ní Nàìjíríà. Iléeṣẹ́ kan tó gbòòrò ní Nàìjíríà táwọn sí company, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, iléeṣẹ́ kan tó kẹnu ni. Àwa fẹ́ yọ country látara company. Bẹ́ẹ̀ ni, a fẹ́ yọ orílẹ̀-èdè látara iléeṣẹ́. Ẹ̀yìn pé iṣẹ́ lèèyàn máa ṣe, iṣẹ́ gidi lèèyàn máa ṣe. Bẹ́ẹ̀ gangan ni ọ̀rọ̀ Nàìjíríà. Tá bá wọ ọ̀pọ̀lọpọ̀ lónìí, báwo kí ní airpod kí airpod yẹn wá kí n fi gbọ́ first lọ sí, àbí kí wọ́n pè tí mo máa ń gbé sẹ́sẹ́ tí yẹn.
Headset.
Ẹ̀mí ṣáàmù òyìnbó tẹ̀ ń pè ṣá.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó bá tóbi á máa fì. Tí nǹkan báyìí tóbi, kíní ẹ̀ máa ń fì, ó máa fi ṣá ni. Ní Yorùbá fi máa sọ pé ẹkùn àgbò tó ń mì kò lè jábọ́. Lápèjúwe, lápèjúwe Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ok ma, mo wà ní program tí mo wà, wọ́n ṣe program lọ́wọ́ bọ̀ sílẹ̀ wà látàn tó dẹ̀wà òkè. Àwọn ilẹ̀ náà wà náà tí ò dá tán ṣá. Mo wà lórí program, máa get back sí yín láìpẹ́. Now, nígbà tí Ànábì wa Muhammad tó papòdà, tá Ànábì kú, oríṣiríṣi ló ṣẹlẹ̀. Gbogbo ẹ̀kọ́ láwọn àǹfààní sọ ni. Kafayat Ọmọṣadéwà, welcome ma. Adéwálé Àlàbí ọ̀sán, welcome. Oríṣiríṣi nǹkan làwọn àǹfààní ló ṣẹlẹ̀ tọ́pọ̀, táwọn kan dìde pé rárá, àwọn làwọn fẹ́ jẹ khalifa, tí wọ́n pa wọn lọ ní o, tí òun ṣe kékeré. Kódà àwọn kan sọ pé Màláìkà Jibril lẹ́nu wọn lọ́hùn wọn ló ṣi iṣẹ́ jẹ́ ni, wípé Sayyidina Ali Ọlọ́run wọn sí níbi tí oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀, tó oríṣi àgbákò ṣẹlẹ̀ nínú àgbákò. Kí ló fà á tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Pé ànábì ẹni ńlá ni Islam dẹ̀rẹ̀, nǹkan ńlá ni Islam. So àwa lè expect kánẹ́bì kú, kéèyàn kankan bọ́ sí orí ipò táwọn èèyàn ò ní jà sí, táwọn èèyàn ò ní pa wọn lé lórí. Kò fẹ́ ó kò rọrùn, kò fẹ́ rí ẹ̀ bẹ́ẹ̀. Bàbá Sheikh Adam, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ lẹ́yìn wọn. Ìyẹn ò mí pé Ọlọ́run ò gba àbọ̀ Sheikh Adam. Ìyẹn ò mí pé Ọlọ́run ò kọ̀ǹfàmù iṣẹ́ wọn. Kí ló fà ní pé ẹni ńlá ni wọ́n. Bẹ́ẹ̀ náà wá lọ́rọ̀ Yorùbá Nation. Mo kò máa àwọn ẹ̀sáǹpù méjì yẹn wá tó wà kìí sí wa ni. Tá a bá dẹ̀ tún gbà, ẹ jẹ́ ká lọ́dọ̀ àwọn Christian náà. TB Joshua tó ṣaláìsí láìpẹ́ yìí, bó ṣe ṣe pé àwọn Christian kan wọ́n ṣàṣìṣe níbẹ̀. Ẹni tó wà lójú ayé ẹ̀ pé mi kì í jọ́ọ̀jì èèyàn, ṣùgbọ́n gbangba lèmi, nǹkan tí bá rí tó wà obvious tí mo rí pé ẹni yìí ṣe ni máa fi jọ́ọ̀jì ẹ̀. Ìgbà tí TB Joshua wà lójú ayé ẹ̀, pásọ̀ méjì ló jáde tí wọ́n sọ pé oògùn ló ń lò, idẹ́ ló ń lò, méèkì ló ń lò. Ìgbà tó kú tó lọ́pọ̀lọpọ̀ pásọ̀ tí ń ṣẹ̀ ń jáde pé kódà àwọn kan sọ dé pé ń máa ń bá ejò sùn kó tó wá sórí ọ̀tà ni. Wọ́n ti gbàgbé nǹkan tó máa kẹ́yìn tiwọn náà. Wọ́n ti gbà yín pé táwọn náà bá kú, àwọn kan ló máa sọ̀rọ̀ lẹ́yìn tàwọn náà, àwọn kan làwọn náà máa filẹ̀ sí ayé. Àmì Balógun Gafar, ẹlòmíì bílífù pé tóun bá ti kú, ó ti gbà yín pé àwọn kan máa ṣẹ́kùn lẹ́yìn tòun náà tó máa sọ̀rọ̀ òun náà. Ó ti gbàgbé, làákàyè ò sọ bẹ́ẹ̀, làákàyè ò sọ fún bẹ́ẹ̀. Ó everybody wá ń jáde tí Joshua gba gbọ́n kálukú sáà ń sọ tiẹ̀, àtẹni tó rí rí, àtẹni tí ò rí rí, ó kólókó jáde, wọ́n ń fi ẹnu lu ẹnu. Kí ló fà á? Èèyàn ńlá ni TB Joshua, èèyàn ńlá. Jẹ́ wípé èèyàn jẹ́yàn nínú ayé lásán, ẹ jẹ́ ká gbé fún ọ̀gá ni ẹ́. Ọ̀nà tó gba jẹ́yàn àmọ́ o, ṣùgbọ́n kó ṣe jẹ́yàn torí láì tí wọ́n rí tí wọ́n sọ sídìí yẹn, àwọn kan rìn wọ́n kó sínú kòtò. Láì tí wọ́n rìn tó sọ sídìí yẹn, àwọn kan rìn láì yẹn wọ́n jábọ́ sínú kòtò. Bẹ́ẹ̀ ni àwọn kan rìn wọ́n já sínú kòtò. Tábà rí èèyàn kan tó wá rìn tó lọ tí ó ẹ jẹ́ ká kí Ẹ jẹ́ ká kí àmì àmì àwọn aláàbò, inshallah. Ẹ jẹ́ ká kí ẹnìyẹn pé ọ̀gá ni. Àwọn yẹn wá mú Yorùbá Nation bí ẹni pé ọ̀sẹ̀ kan ni ó tó wa lọ́wọ́. Àwọn yẹn mú Yorùbá Nation bí ẹni pé ọjọ́ kan la máa gbà.
Tí a tán yẹn, èèlò ni? Ṣe rí pé ọ̀rọ̀ méjì ni mo sọ ọ̀tọ̀ọ̀tọ̀ dẹ̀ ni. Èyí tí ò di atan, èèlò ni? Tatan, èèlò ni?
Àwọn kan wá mú Yorùbá Nation bí ẹni pé pọpọ́ọ̀fù ni. Mo ti rí yín, like love. Yorùbá Nation ń ṣe pọpọ́ọ̀fù, kò ń ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀ yẹn. Abẹ lọ́hùn lóòótọ́ kẹ́mi má bọ́ sí, ṣùgbọ́n pé a fẹ́ gba òmìnira, nǹkan tẹ́mi máa ń bọ́ sí ni pé a fẹ́ pín, a fẹ́ divide. Bẹ́ẹ̀ ni, nǹkan tí ẹ̀mí máa ń pín sí ni, kò dá sí chinchin, wọ́n ṣe gúgúrú. Nǹkan tẹ́mi máa ń lọ sí ni, ṣùgbọ́n ẹ̀mí yẹn á máa bẹ̀rẹ̀ pé Ọlọ́run má jẹ́ ó pọ̀, Ọlọ́run má jẹ́ kẹ́mi tí ó lọ sí pọ̀ ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ lè mú à program jọ. Hello, hello, ẹ jọ mú à program sà, àfáàná ló sọ̀rọ̀. Ṣẹgbọ́n sà, mú à program. Mo wà program, èmi náà mo sọ̀rọ̀, èmi náà mo sọ̀rọ̀, èmi náà lè bá sọ̀rọ̀. No, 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 no. Now kò ń ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ challenges làwọn èèyàn ti rí. Àwọn ẹlòmíì ti wà depressed látara bẹ̀. Àwọn kan dẹ̀ dúró. Ààrẹ Moses, welcome. Engineer mi, ìgbàgbé owó yín o. Àwọn kan dẹ̀ dúró nínú pé sẹ́ẹ̀ a mọ̀ pé báyìí náà ni ó ṣe rí, ṣùgbọ́n kọ́lọ̀ ń fi àwa jẹ́rí ni. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọba tí wọ́n yọwọ́ bí ọwọ́ ń dà, tí wọ́n yọwọ́ bí ọwọ́ ń dà, gbogbo àwọn olówó wa, àwọn olóṣèlú wa tí wọ́n yọwọ́ bí ọwọ́ ń dà, tó ń kálukú wọn kàn ń yàwọ́, gbogbo yẹn normal. Mo bí èèyàn kan, bàbá yẹn ló kọ́kọ́ sọ̀rọ̀, torí ẹlòmíì kan dàgbà, làkàyè ọmọdé ló wà lórí ẹ̀. Ó ní àlè, ó ní Yorùbá Nation ò lè bọ́ sí i. Mo ní kí ni reason why? Ó ní because àwọn politician Yorùbá wọn support. Àmọ́ àwọn kò ṣòro ilé ìpèsè ó yẹ níkẹ́ ewo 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 láwẹ́kọ̀. Mo ní ṣé yẹn wà ní Yorùbá Nation fi lè bọ́ sí? Mo ní ṣé sẹ́yìn ìgẹ̀yìn òṣèré làkàyè báyìí tó ń pa àwọn politician Yorùbá ò ti support yẹn. Wọ́n ní because àwọn politician wọn ò support, wọn ò ní support already tẹ́lẹ̀. Ìyẹn ń ṣe tuntun ṣáá, ìyẹn ń ṣe tuntun. COVID-19, àwọn kan bẹ lóhun bí ẹni pé kó má lọ ni, torí ẹni tó jẹ mùlá níbi COVID-19 kò ní bẹ lóhun kó lọ. Gẹ́gẹ́ lówó Àkànjí nígbà tó ṣe mọ̀ pé COVID náà, Nàìjíríà fi scam wa ni, wọ́n fi scam wa ni. Èèyàn mélòó ló ní, èèyàn mélòó ló kú sí ẹ̀yìn pé wọ́n ń bóbò wa ni? Wọ́n láwọn èèyàn kú, ààrẹ èèyàn kan tó kú. Other country dèrè tó bá dẹ̀ fẹ́ sin oní COVID-19, ó ní bí wọ́n ṣe ń sin. Ẹ̀yin máa léèyàn kú níbí pẹ̀lú ẹ̀ sọ pé COVID ni ó pa. Tẹ bá fẹ́ sin, ẹ̀ pàtó white sin. Àwọn tó fẹ́ lọ sí náà, wọ́n á mú wa lọ bí normal person. So scamming ni everywhere, scamming ni. Ó wá sọ pé ìgbà tí wọ́n ti support wa ẹ, òun ò lè kó máa bọ́ sí. Àwọn ọba náà mélòó ni ó jáde? Ẹ má tanra yín, àwọn ọba wa support wa, if you don't know. Ìgbà táwa ní Kútọ́nù, táwọn ọba kan dé sí court, ọ̀rọ̀ pé ah, Bó ṣe káwọn bá Nàìjíríà náà àwọn Yorùbá ṣe ilé mo ní wọn bí yàrá ìyá wọn dà, tó bá mú wọn sọ́wọ́, ẹ̀jẹ̀ wọn á gbẹ. Ah, báwọn bàyẹ̀ ṣe jáde tán wá sí kóòtù, bẹ́ẹ̀ náà lè káwọn balẹ̀ Yorùbá wá. Ah, Ìgbòho tí òjọba ni wọ́n bọ̀ sí mọ́lé yẹn, àánú Ọlọ́run la rí gbàlà rẹ̀. Bẹ́ẹ̀ ni Ìgbòho tí ìlọ́sí pọ̀ lọ bí ẹrú Ọlọ́run tí ò gbowó lọ́wọ́ ìjọba ni o. Ká tó wá sọ ọba tó ń pè, ìjọba ló ń fún lówó oúnjẹ, ìjọba ló ń bọ́ lórí, ló ń bá àwọn ọmọ ọba, ló ń bọ́ ba gangan fúnra wọn. Wọn bí dákó sọ̀rọ̀ ọgbọ́n ọgbọ́n dẹ̀ làgbà àgbàlagbà fi ń sá fún màálù. So wọ́n wà in support, wọ́n kàn ń ga tán ni. Ṣé mọ̀ tó wà pé èèyàn ga tán, wọ́n ó ga ẹsẹ̀ kan síbì, ó ga ẹsẹ̀ kan síbì, kò dúró sójú kan. Ọ̀rọ̀ wọn dẹ̀ gbà bẹ́ẹ̀ lóòótọ́ kan ga tán. Ẹni tó bá jẹ níbi ní ọjọ́ Jímọ̀ ló ń sọ pé Good Friday o. Ẹni tí Jímọ̀ bá gbé, ẹni tó mọ̀ bá kú ní ọjọ́ Jímọ̀, gbogbo Jímọ̀ láyé bad, kí ló ń jẹ́ Good Friday? Bad Friday ní gbogbo Jímọ̀ láyé máa rí lójú ẹ̀. Ẹni tó náà bá pa lọ́mọ lọ́jọ́ Friday, ẹ ní gbọ́ Good Friday lẹ́nu ẹ ní ever gbọ́. Gbogbo Jímọ̀ báyìí bí ọjọ́ burúkú ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Yorùbá Nation ṣe rí. Àwọn èèyàn ṣe bóyá nǹkan tó rọrùn afúnṣọ́ Fales wẹ́kọ̀ olúwa gbọ́tẹ̀mí wẹ́kọ̀ wọ́n rìn. Yorùbá Nation ṣe nǹkan tó rọrùn bẹ́ẹ̀. Ẹni tó bá dẹ̀ kọjú sọ́nà ni máa ń dé ilẹ̀ lérí. Bọ́pọ̀lọpọ̀ wa, ẹgbẹ́ là ń wò, à ń ṣẹ́jú sérò ni, a fèsì ibi tá à ń lọ ló fà. Àwọn tí wọ́n fèsì ibi tí wọ́n ń lọ ni wọ́n wá depress yẹn. Bẹ́ẹ̀ ni, lára àwọn ni wọ́n wá depress. Ṣé kí ni ìmọ̀ bọ́? Kò ṣe ní bọ́ sí, kò ṣe ní bọ́ sí. Wọ́n máa táì ní. Ọlọ́run dé, Ọlọ́run ṣe ti Ọlọ́run dé tẹ̀yìn náà dé tè ètí Ọlọ́run ní ó borí tó. Ọlọ́run ló dá yín, òun ló dé tètè ẹ̀ dá. Why tọ́pọ̀lọpọ̀ wá ń sá sẹ́yìn? No, ẹ fẹ́ kú àbí? Ẹ dẹ̀ mọ̀ pé mi ò lè wá kú, kò lè jẹ́ ilé bàbá ẹ̀. Lóòótọ́ àní kéèyàn kan kú. Bẹ́ẹ̀ ni màjàmásálà wà yín náà fi ṣe, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ṣe ìmọ̀jà rárá. Bìtà yín pé ẹ máa mọ̀ ọ̀pọ̀lọpọ̀ ló ń bẹ̀rù. Kíní yóò dẹ̀ ṣe gbà bẹ́ẹ̀ yẹn? Kíní yóò kò easy, kò rọrùn, kò ń ṣe kò easy bá a ṣe ń rò yẹn. Ẹ jẹ́ ká rántí pé àwọn 12 kan náà wà bí tó wà yẹn. Ẹ jẹ́ ká rántí pé olórí ológun wà ní Kútọ̀nù. Káwa táwa wà nílé ká máa ṣe yọ̀bọ̀yọ̀bọ̀. Ẹ wá imagine káwọn méjèèjì láyé ṣépè fún wa, tàbí kí Ìgbòho ṣépè fún wa. Èpè tó wà nílẹ̀ gan àìtí wẹ̀ tán. Èpè àwọlẹ̀ tí ẹ lówó wà nílẹ̀, à ń bẹ lọ́hùn ojúmọ́ là ń ṣàdúrà tó yẹn pé lóòótọ́ èpè àwọlẹ̀ ń jà wá lóòótọ́. Bó ṣe ṣe ń pé èmi ò ní belief ń bẹ̀. Ohun tó yẹ kí n ní belief níbi èpè àwọlẹ̀ ni pé lóòótọ́ àwọn wà bẹ́ẹ̀ tí pé ń jà. But normal mi ní belief ní pé èpè àwọlẹ̀, but ìwà táwọn wúlò tọ́ ó ń jọ bẹ́ẹ̀ ni pé pé fẹ́ máa jà. Tó nínú àwọn tí wọ́n gbé Yorùbá Nation lọ́wọ́ yìí, tí wọ́n jẹ́ one of the front leader or front group tí wọ́n ń gbá front, ọ̀dàlẹ̀ pọ̀ nù tí wọ́n gan. A ní ọ̀dàlẹ̀ nínú wọn, a ní ọ̀dàlẹ̀ nínú wọn gá tí wọ́n gbá bọ̀dẹ̀ débi ń pé táwọn yẹn bá ń sọ pé àwọn níbi ẹni yí ẹni bí ni wọ́n, nǹkan tí wọ́n ń jẹ ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wa ni ò ní believe.
Ọ̀pọ̀lọpọ̀ wa ni ò ní belief. Ló fà tí mo fi máa sọ pé tẹ́ bá ti rí media kan tó jáde tó tako èèyàn kan, ẹ má sáré ṣépè fún media yẹn, ẹ dẹ mú. Tó nǹkan tí media rí, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ̀ rí. Ilẹ̀kùn tó ṣí sílé, tó ṣí síta, òun ni media tó rí ilé tó róde. Nǹkan tí media rí, ọ̀pọ̀lọpọ̀ ni ò rí. So ìkan ń ṣẹlẹ̀, ìkan ń ṣẹlẹ̀ nínú àwa tá a gbé kínní lọ́wọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀ pé gbogbo ẹ̀kọ́ la lè máa sọ. Tó bá ti wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, èmi ò ń kà kún normal, máa ń kà kún pé ó normal.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.